Ifá ó ti ń kára lórílẹ̀, ló fi jẹ́ pé àwọn tó ń jẹ́ Ifá gbèmí ń sìn, wọ́n ti di Jésù gbèmí. Àwọn Ògúndáre, wọ́n ti di Jésù Yẹmí. Ṣáwọn Ògún àti Ifá ò ní tán lẹ̀ Yorùbá báyìí, bàbá wa?
Ògún ò lè tán, Ògún ò kú òǹbí tó gùn wa. Sórí nínú ewì mi kan, mo ní tá a bá jórúkọ ànábì kan, kò lè fúnni ní ládá. Orúkọ sàmì kò lè gbéni dálìjọ́ náà. Iṣẹ́ ọwọ́ oníkálukú ló ń ti kálukú kiri. Ìwà èèyàn ní ṣe sábàbí èèyàn. Tọ́lá àwọn tí wọ́n fi orúkọ ìbílẹ̀ wọn sílẹ̀ nínú jẹ́ Jésù Yẹmí nǹkan kan àbí Muhammadu Abdullahi Ramani, òye wọn ò kún tó wọn nínú gbogbo orílẹ̀-èdè tọ́lọ́run dá. Ìran Yorùbá àwa la ní ìtumọ̀ fún ọkọ̀ tiwa ló sì ní ìtumọ̀ jù. Tó bá wo àwọn òyìnbó, èbó ń jẹ́ ṣọ́ọ̀ṣì, èbó ń jẹ́ stone, èbó ń jẹ́ bush, èbó ń jẹ́ carpenter. Tó bá tún wọ́pọ̀ àwọn mùsùlùmí, Wòsílà wọ́n ní àga ni, Símbì pátákó ẹsẹ̀ sí ni, Ràúfù àgà. Àwọn Muslim náà ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe pé a fi ń ba ẹ̀sìn kan jẹ́ o. Ìran tiwa àwa ni, yàtọ̀ sí pé bóyá à ń jẹ́ orúkọ mọ́ òrìṣà ìdílé pé eégún gbèmí, òòṣà dáre, Ṣàngó dáre. Ó jẹ́ ìdánimọ̀. Ọ̀nà kan ṣoṣo tá a fi lè mọ̀ pé Yorùbá ni wá, káàárọ̀ òjíire ni wá, òní ká máa jẹ́ orúkọ wa. Téèyàn bá ń jẹ́ Abdullahi Kamarudeen, ẹ̀ lè mọ̀ sí Lárúbáwá ni àbí kìnìún kan. Téèyàn bá James Johnson, ẹ̀ lè mọ̀ sí Israẹli ni àbí Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n ẹni tó bá ń jẹ́ orúkọ Yorùbá, tá a bá tiẹ̀ mú tí òkèèrè kan ká mú Yorùbá kan á ti mọ̀ pé, ṣùgbọ́n láti máa sọ pé Jésù Yẹmí kìnìún kan, nígbà tí wọ́n fẹ́ pa orírun wọn, láti lè pa orírun wọn, kò sì jẹ́ àṣà tó dáa, kò sì jẹ́ nǹkan tó yẹ kí gbogbo àwa Yorùbá. Tẹ́ bá ti rí India nísìnyí, ẹ ti mọ̀ pé India lélẹ̀ ìmúra rẹ̀, orúkọ rẹ̀ tí ó jẹ́ gan, ẹ lè rí India kó mú orúkọ Gẹ̀ẹ́sì àbí kó mú ti Lárúbáwá mọ́. Tẹ́ bá ti rí China, tẹ́ ti rí Chinese nísìnyí, ẹ ti mọ̀ pé China ni. Àṣà wọn, ìṣe wọn, ó sì wá jẹ́ pé ọmọ tiwa nìkan náà ló ń wá bàbá kiri. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń jẹ́ orúkọ báwọn, bí ìgbà tí wọn ò ṣe tó, làákàrè wọn ò tó. Bí èèyàn bá ń jẹ́ Ògúnlàdé, ní ò túmọ̀ sí pé kó má lọ ṣọ́ọ̀ṣì àbí kó má lọ mọ́ṣáláṣí tí ẹ jẹ́ níran. Mọ́ṣáláṣí tó ń lọ yìí gan, ò ní orírun nílẹ̀ Lárúbáwá ń bẹ̀. Ṣọ́ọ̀ṣì tó ń lọ gan, ò ní orírun ní Jẹ́ríkò àbí Jerusalem. Orírun tiwa nìyí. Ní tó fi yẹ pé ká máa ṣe, ká jẹ́ kí la fi sọ pé orúkọ sàmì kò gbéyàn dání jẹ́ náà. Kéèyàn sọ pé èmi ni Jésù Olùgbàlà àbí Muhammadu lọ, kò kí nìyẹn wá sí, kí ló fẹ́ ṣe? Kò dá nǹkan kan. Orúkọ ẹni sì nìjánu ẹni. Nílẹ̀ Yorùbá, ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Yorùbá ìdédé máa ń sọ orúkọ. Wọ́n wo tóbìnrin bá pẹ́ kó tó lóyún, irú ìdààmú tí wọ́n ṣe, nǹkan tí ó wá débi pé tá a fi wá rọ́mọ bí ni wọ́n fi sọmọ lórúkọ. Ọmọ tí ń wá tí ń padà ń wá, tí wọ́n bá ti kókọ ẹ̀, ẹ ti mọ̀ pé tí wọ́n bá pè yàn mọ́ lọ́mọ nísìnyí, tá a ti mọ̀ pé Àbíkú ni.
Àbíkú.
Àdúró dúró sinmi.
Àbíkú.
Á ti mọ̀ pé àbíkú ni. Tí wọ́n bá sì sọ̀yàn ní pé Adéọlá nípa eléyìí. Ó bí àwa tí jẹ́ ọkọ̀ náà tí a àwa ì jẹ́ Bush, àì jẹ́ Stone, àìsí jẹ́ àga. Ọkọ̀ tiwa ló yẹ ká máa jẹ́, kò sì jẹ́ o.